Divine visitation. A ó rí wípé ohunkóhun tá a bá pè ní ìbẹ̀wò ńlá, ó túmọ̀ sí pé ó ju ọjọ́ orí ènìyàn tàbí ọgbọ́n ènìyàn lọ. Ó jẹ́ nǹkan tí ó ṣe iyebíye, èyí tí ó ní àmì àti àpẹẹrẹ nínú ayé ènìyàn, tí ó dẹ̀ jẹ́ wípé ó máa mú ohun ìyàlẹ́nu wá sínú ayé ènìyàn débi wípé àwọn ènìyàn á bá ènìyàn yọ̀, wọ́n á sì kí ènìyàn pé ẹ kú oríire. Oríire wo wá ni? Yálà ẹ kú oríire ilé kíkọ́ fún ìwọ tó ń wò mí, yálà ẹ kú oríire ọmọ bíbí, yálà ẹ kú oríire ilé ṣíṣí, ẹ kú oríire Jerusalem mi lọ, ẹ kú oríire físà ìlú òyìnbó. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ló máa rí sínú ayé rẹ. Nínú ìwé Genesis orí ìkíní, sorry, Genesis orí 21 ẹsẹ̀ 1 wípé Olúwa sì bẹ̀ Sáárà wò